Daddy, mi ò rò bóyá ẹ ti rí kà nínú ìwé mímọ́ wípé Adam ló Eve rí. It didn't happen only because he was man enough to control his anger. Ṣẹ̀rí, ìbínú ènìyàn ó dàbí kìnìún rẹ̀ ni. Ó lè ṣe ikú pa ọmọ ènìyàn tí kò bá mú sùn lásìkò. Imagine my mom is your mom and you return from work only to discover that her husband beats her. How would you feel? I'm sorry, I didn't mean to be rude, sir. Mommy, I don't want you to be angry at me. But handset yàtọ̀ sí table phone. Table phone ní anybody lè gbé nínú ilé. Handset is a personal property. Ẹ ò ní right láti fi ọkàn handset daddy. Not to talk of reading his messages. Tó bá jẹ́ ẹ̀yin ló yẹ kẹ́ ka messages yẹn, ẹ̀yin ni wọ́n máa send ẹ̀ sí.
What do you know? Eh? Àbẹ̀bí, so òun gbè sẹ́yìn daddy ẹ̀ pé as ìyàwó mi ò ní right whatsoever láti fọ ọkọ̀ fóònù ọkọ mi. Is that what you're telling me? Huh? Look here, I am married to your daddy. I have every right to touch anything tó bá wù mí tó bá jẹ́ tiẹ̀. We own everything together.
Mommy, you are very right. But the right in theory ju practical lọ.
How do you mean?
A man's handset is like an onion. The more you open it, the more you cry.
Ọmọ bíbí inú rẹ̀ àfi kó lọ rèé bomi wá ní odò ń tojú o.
Ẹni ká gbẹ̀bọn àgbẹ̀bọn. Nígbà tẹ́ bá fi gbogbo orí àwọn olóyè ṣètùtù ni.
A máa tù mí o.
Èèwọ̀ òòṣà.
Tani?
Àwa ni ká mọ̀ pé ní òòṣà Àgbékẹ́.
Tó bá dé òtún gbọ́dọ̀ ríta mọ́. Wọ́n ò dáhùn lára rẹ̀ láìpẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bó bá délẹ̀ tán apá rẹ̀ ò mọ̀ nìkan.
Ọjọ́ wo gan-an ni Àgbékẹ́ fẹ́ dáwọ́ ibi dúró nínú ìlú wa yìí?
Ayọyọ gbòó, ayọyọ gbòó, yídà.
Wọn ò kọ́ lé yín ni àbí wọ́n lọ dúró gbẹ̀kọ́ lé.
Ohun gbogbo ẹni kó dáwọ́ àrò kì í ṣe bí tàtó.
Túlẹ̀jọ́. Ajígini arìngini arìngini báwọn lálẹ́ jọ kí náà mo rúkọ.
Gbẹ́nu rẹ lọ. Bọ́lẹ̀.
Àgbékẹ́.
Lónìí ni kò ní dọ̀tà.
Irọ́ ló pa.
Irú èèyàn wo gangan l'Àgbékẹ́?
Àgbékẹ́, ó pa mí láyà.
Bàbá balaka ká ọlọ́tọ̀ wọn ọ̀kàkàrà kàràgbàsà ń lónìí ọmọ káwọ́ fóònù yẹmẹkún.
Ẹ jẹrẹ ẹ jẹrẹ.
Àgbékẹ́ lọ fọwọ́ rọ di ìgbàgbé.
Wọn ò ní sinmi o, wọn ò ní gbà o.
Ọ̀rọ̀ yẹ̀ mọ̀ yé mọ̀. A wú òkú Àgbékẹ́ kúrò nílẹ̀ yìí.
Èèyàn mi bá yín gbé nílé.
Balẹ̀ ẹ tẹ̀lé mi.
Iṣẹ́ owó Àgbékẹ́ mi.
Èmi ò láǹfààní àti rí mọ́lẹ̀ ọjọ́ kan ṣoṣo látìgbà tá a ti bí mi.
Ìkarahun àní mo ní bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ̀ má ta mi bẹ́ẹ̀ bá dọ̀ gbé mi lọ. Iye ni mo fẹ́, iye ni mo fẹ́.
Kí ló dé gan-an? Hello, what is it now? Mo ti sọ fún ẹ countless times. Stop calling me for crying out loud. Kí ló fẹ́ gan now? What is the meaning of all this?
Ayé kan ló wà. The sun will rise, the moon will show. Kí la fẹ́ bọ́ lọ́rùn fà? It doesn't matter what I see. I will rise and chase my dream. Irú Ọlọ́run ni kò sí. At the end is victory. That's why I say one day the story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. One day the story will change. Oh, good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé ń yí bí òkòtó. Òun yí, òun yí, òun yí bí òkòtó. Ṣe ló ń yí, òun yí, òun yí bí òkòtó. Òun yí, òun yí, o, òun yí bí òkòtó. Òun yí, òun yí, òun yí bí òkòtó.
Do good, it will follow you. Do better than he soon. Remember, nobody knows tomorrow. Hey, stand up and chase your hustle. Remember, nobody owes you. No bread or food for lazy man. Oh, yeah. Do good, good will follow you. Do better than he soon. Remember, nobody knows tomorrow. Hey, stand up and chase your hustle. Remember, nobody owes you. No bread or food for lazy man. Oh, yeah. One day your story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé yìí bí òkòtó. One day your story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ.
Would this guy just stop calling me? Kí ni gbogbo eléyìí now? Why is it?
O tiẹ̀ take it easy now, àbí a kò pick ẹ, kò tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hadiza ti ẹni. Hello, Hadiza. Kí ló ṣẹlẹ̀? Okay.
One day your story will change. Good things will come your way. Ìgbà yìí ò lọ bí òréré. Ayé yìí bí òkòtó.
See, Hadiza, I don't have time for this now. Please, I'll talk to you later. Uncle Somi, I have to leave now. I have to get to school. It's very urgent, but I'll be back. Ṣẹ́gbọ́n.
Wọlé máa lọ. I'll be here with you.
Yeah, take care. Thank you.
Kò take care ẹ.
Yeah.
Oyin bí òkòtó. Oyin, oyin, oyin bí òkòtó.
Oyin, oyin bí òkòtó. Oyin, oyin, oyin bí òkòtó. Oyin, Oyin, oyin bí òkòtó.
Ládé.
Oyin.
Kí ni? Àbá nítorí ọ̀rọ̀ àná ìlú wa fi ń ṣe kìíní fún ya, má bínú. Oore mo dẹ̀ ṣe ẹ́ o. Oore mo ṣe tó dẹ̀ fi ó dẹ̀ forí òun fi bí sùn mí kò dá Ọ̀làdé.
Ó dé tí mo fẹ́ máa form victim. Owó tí ẹ mọ̀ pé ilẹ̀ ti ṣú lánàá, ṣó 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 ọmọ bí alájà ṣe ń bá mi sọ̀rọ̀ lánàá tó yẹ pé wọ́n máa yà wọ́n máa ń já pé gbọ́mọ gbọ́mọ má ti gbé mi lọ, tó yẹ pé wọ́n ti pé gbogbo ará àdúgbò tó ti pé sí wọn lórí, tó yẹ pé àyà wọn ń já eléyìí wá ń sọ pé oore lòún ṣe fún mi.
Ṣó lè tó báyẹn ni?
Ẹ kò ṣe nílé jù bẹ́ẹ̀ yẹn lọ. Ká ní ọpẹ́lọpẹ́ kọpa Esther lára mi lánàá tó bá mi bẹ̀bẹ̀.
Má bínú jọ, kọpa Esther ẹ̀ wò.
Kọpa Esther kan náà ṣe bí ilé wa ló ń gbé pẹ̀lú ọ̀rẹ́ wọn.
Ah, that's nice. Ajẹ́pọ̀ ní máa tẹ̀lé mi jáde mọ́. Àmì lẹ́kẹ̀ ọkọ̀ kó bá kárí àná.
Bẹ́ẹ̀ yẹn má jẹ́ kí ló ṣe.
Kọpa Esther. Mi ò fẹ́ nǹkan tó máa jẹ́ wípé ó máa pè pé dámì ló ń kọ́ ládé àbí kí ọkọ̀ máa rojọ́. Ọ̀pọ̀ Ọmọládé orí àlàjá yẹn. Ó yé mi. Ẹ̀mí ẹ̀fẹ́
Ibẹ̀ yẹn make sense gan.
Assignment àná yẹn lé.
Assignment.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n mi ládé mọ́ ẹ̀gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ Ẹ̀gbọ́n mi ló help mọ́ ẹ̀gbẹ́.
Kí ló ń ṣe ẹ́? Assignment wo ló ń ṣe? Ṣe bí ibi tá a lọ lánàá ẹ̀ mà.
Good evening, ma. Good afternoon. Sorry, good morning, ma.
Good evening, ma. Good morning, ma. Good afternoon.
It's good morning, ma.
It's good morning.
Why you guys good morning? Shut up.
Ibo ló yẹ kẹ́ méjèèjì wà?
Yeah, assembly ma.
So what are you doing here?
Ẹ ibẹ̀ yẹn la
Ṣé ti pàṣẹ fún jẹ́? Yes ma.
So how is she?
Calm down, jọ̀ọ́. Ah.
Ṣé mo pé test Dr. Hyacinth kò ń ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ miss. Bí ẹni pé èèyàn ló ń fọwọ́ ara ẹ̀ kọ lẹ́tà sí carry over ni. At least she should have called or kó ṣe anything like wọ́n lè ṣe makeup test fún.
Ọkọ ìyàwó. Ah ah, calm down. She will soon be here. Eh.
Well, if you say so.
Tẹ má bínú sí bó ṣe sọ̀rọ̀ sí ẹ̀ ń gbà yẹn.
Oh, I'm not vexed. Òun ní kí n sọ pé kó bá mi bẹ̀ pé kó má bínú. Láàgé bí mo ṣe ń pè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti ń di lemọ́lemọ́. So I think wọ́n ní kó bá mi bẹ̀.
Kò sí problem. That's not problem. That's not a problem.
Well, if you say so.
So ọ̀rọ̀ oúnjẹ tó ń sọ ń gbà yẹn ṣáà lè wá lọ jẹ́ ǹsìn.
Èmi ti lose appetite, mi ì lè jẹun mọ́. Ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn ti jẹ́ kí n lose appetite.
Ìwọ lose appetite lásán ni, èmi ò lose ẹ̀. Àmà bẹ́ẹ̀ wá.
But I can't eat anymore.
I will eat for two.
Only you?
I will eat it.
Huh? Ah. Kí ló tún ṣẹlẹ̀? Why? Ọjọ́ wo ni mo ṣe send owó kan sí ẹ náà? Ha. Hey. What? No, really, just listen to yourself. Ṣé o ń gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀? No, kí ló le tó yìí? But mo ṣe. Okay. See, hold on, hold on, relax. Ah, jọ̀ọ́ nítorí èló ni mò ń gbà lóṣù tí gbogbo ẹ̀ le tó yìí? Okay, fine, fine. See, mo máa try as much as possible láti I'll try and raise the money, but ó lè má tó iye tí mo fẹ́, ó lè má tó iye yẹn, but I'll raise the money and I'll get back to you. Wàhálà ẹ̀ ṣe pọ̀ tó yìí, ṣé o fẹ́ kó bá mi ni? Right, Mark. All right. Okay, good, good. I will let you guys know. Right. Bye.
Wọ́n ti tún jọ sọ̀rọ̀ lórí fún.
Àwọn student ní jàre, àwọn ọmọ àwọn 300 level yẹn ni wọ́n try láti bẹ̀ mí pé kí n bá wọn extend ọjọ́ táwọn máa submit assignment wọn.
Ọ̀rọ̀ iṣẹ́ yìí náà ni ṣáá.
Oh, really? Iṣẹ́ lóògùn iṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi Yorùbá sọ.
Ṣé torí ẹ̀ náà ló ṣe wáyé kó lọ látàárọ̀, kó lọ ṣiṣẹ́, kó tún wá dé kó máa sọ̀rọ̀ iṣẹ́?
Wọ́n bínú kó lè dáná ni.
Àti ẹ̀dúpẹ́ pẹ̀ lọ lé ní. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe lọ náà kò sí difference.
Difference máa yọ. Mo mọ̀ pé gbogbo èyí tí mò ń ṣe náà tiẹ̀ náà ni mò ń ṣe, just kó má kọ̀ di pé.
Mo ń ṣe fẹ́lẹ́ da ẹ̀. Wo, I couldn't decide. What about me choose? Aṣọ.
Okay, aṣọ tó máa wọ̀, right?
Mo fẹ́ wọ̀ jáde.
Ẹ nìṣó, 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 mò ń bọ̀.
Tẹ̀lé mi o.
Mò ń. Lórí burúkú ni lady ìṣá. Right.
Òkòtó, òkòtó.
Okay, your friend is awake. You can go him and see him. But make sure pé ẹ stress wọn jù because he still needs a lot of resting up.
Okay. Ẹ ṣé, doctor. God bless you.
Mi dẹ̀ fẹ́ lọ o. Dámì náà ló dẹ̀ ló tì mí sí. Ó sọ pé àní pẹ́ mi ò wá mọ̀ pa máa pẹ́ tó yẹn, àti pé ibi tá a wá lọ yẹn mi tí ẹ mọ̀ gbà tílẹ̀ ṣú. Everywhere kàn ṣókùnkùn bí mo ṣe bọ́ta ni.
Everywhere ṣókùnkùn bó ṣe bọ́ta. Ṣé kò yẹ kó tiẹ̀ lè dágbére ibi tó ń lọ fàlàjà?
Ẹ́, alájà kẹ̀? Ah, mi ò lè dágbére fàlájà o. Ah, alájà ò gbọdọ̀ mọ̀ pé mo tún yà síbi kankan lẹ́yìn school. Alájà máa pa mí.
Ọmọládé, Ọmọládé, mi ò ní kó má jáde, but ó mọ̀ pé it is very very risky kéèyàn jáde kúrò nílé nígbà tó lágbàlagbà nílé, kó má tiẹ̀ lè fẹ́ sọ fún yín kó pé ibi báyìí ni mò ń lọ. Even if you can't tell Alájà, you tell someone else. Kọ́lọ́run má jẹ́ ká rí láburú tí kò bá lọ ṣẹlẹ̀ sí ibi tó lọ ńkọ́? At least tó bá sọ fún yín kó pé lọ, wọ́n á mọ ibi tó máa wá ẹ sí. It is very risky. And mo gbọ́ nǹkan tí wàá tọ̀rẹ́ ẹ̀ ń sọ.
Mo mọ̀ pé ọkùnrin lẹ tẹ̀lé lọ bí tẹ́ lọ. Ọmọládé orí ẹni. Èmi ò ní kó má lọ́rẹ̀ẹ́ ọkùnrin o. Àmọ́ nǹkan tó yẹ kó o kọjú mọ́ sìn, òun kọ́ nìyẹn o. And tó bá tiẹ̀ decide pé okay fine, o fẹ́ lọ́rẹ̀ẹ́ ọkùnrin, ó yẹ kẹ́ fi limit sí nǹkan tẹ́ bá tiẹ̀ máa ṣe ń sìn. Yeah. And you can always talk to your mother. Alaja, she wants the best for you. At least ìyá ẹ̀ ni wọ́n. A má jẹ́ kí gbogbo àwọn ilé tẹ̀ ń jáde, tẹ̀ ń lọ, tẹ̀ ń bọ̀, má jẹ́ kó distract nǹkan tó yẹ kó máa focus on now, which is your education. Ṣó ń gbọ́ mi?
Mo ti gbọ́.
And if at all you need somebody to talk to or a shoulder to lean on anytime, you can always come to me and talk to me.
Mo ti gbọ́, ma. Thank you, ma.
It's okay. Máa lọ class.
Kí ló dé gan láti ọjọ́ yìí tó lè dọ́jà tà ẹ́? Àbí iṣẹ́ kí ni náà torí pé mo wá gba ẹ̀ gan-an pé kò máa bá mi dúró ní ọjà nígbà tí màá lè dá sí mi sílé, àbí kó máa kẹ́jọ́ wá, kó máa kẹ́jọ́ wá. Yes, ẹ wọlé jàre. Ṣẹwà jókòó. Láti ọjọ́ yìí kó má lè dá ọjà tà. Àwọn ọmọ tí ò tó ẹ nínú gbogbo ọjà yẹn, wọ́n ń tajà, wọ́n mọ ọrọ̀ ajé ṣe correct. Ìgbà wo ni rí sí dọ́dọ̀ Madam Cash tí ọmọ yẹn ti mọ ọrọ̀ ajé ṣe tó yẹn? Tó bá dúró, tẹ bá jọ dúró, gbogbo kọ́sọ́mà ló máa gbà lọ́wọ́ ẹ. Wàá rò pọ́n bímọ bí wọ́n ṣe ń ṣọrọ̀ ajé ni. Ẹ̀yin ń kọ́ o, àfi kẹ́ ẹ máa ṣe fáàrí òṣì káàkiri àdúgbò, fáàrí òfo, fáàrí rádaràda. Dúró ná, kí ló ṣe sí ẹ lójú yìí? Gàrẹ́tà ni àbí masquerade? Bó ṣe wà yẹn, o ti fine jù lójú ara ẹ, kò sẹ́ni tó fine tó ẹ o, kò sí olúwẹ̀ tó fine tó ẹ, àgbádìdà rẹ gò. Wá ṣe rádaràda kiri àdúgbò bíi ọbẹ̀ lé ọlọ́kà. Àwọn tó ń dẹ̀ ń tàn ẹ́ tó ń kojú fún àárín ìsìnkú ọ̀tọ̀ wọn. Anyway, jẹ́ Kẹ́mi sọ fún ẹ, ọjà yẹn tó bá lọ ṣe ọjà mi tà, tó bá lọ ṣe mistake tó ṣe ọjà mi tà, máa gbowó mi lọ́wọ́ ẹ̀ torí mi ò ka owó lórí igi.
I sure ma.
Ẹ́
I sure ma.
ẹ gbọ́ wèrè. Ó sọ Yorùbá kò tí ì rí sọ. Ṣé nǹkan tá èyí táwọn boyfriend ẹ ṣe ẹ̀kọ́ ẹni aṣọ ìmà, aṣọ ìmà. Kó tó sọ́ọ̀rì fún la, kó sọ́ọ̀rì fún láì bá rẹ̀. Gbọ́ngbọ́n sì kó wájú mi kó yẹ kí mẹ́hàn gidi sọ̀rọ̀. Tó bá bí ẹrẹ kówó mi sọnù. Nonsense, àǹtí Ṣẹ́wà. Ìwọ la rí gbọ́jà rèé.
Ariwo yín ni mò ń gbọ́n ta ni mo ní kí n yọjú sí yín.
Ìwọ náà gbọ́, àbóòrí, ó ṣàmọ̀ Kàfáyà. Tí ò bá kí ń ṣe pé òpònú ni, kò ń ṣọdún kan, kò ń ṣọdún méjì tó ti wà lọ́dọ̀ mi o. Ọjà Tàdé ń sọ yìí, ṣéjú ẹ̀ ni mo ṣe rà á o, lọ́gbùkú wà ń bẹ̀ o. Kọ́sọ́mà fẹ́ rajà, ó ti ṣọ́ọ̀pù wálé wá béèrè pé lónìí kóhun ta. Tàbádẹ́ wí lọ ta wíbọ̀ ń sìn, wọ́n á ní alájà ni o. Ṣé àbóòrí mi báyìí?
Ìyẹn ò dáa, ẹ má bínú. Ẹ má bínú.
Kò sẹ́ni tó máa báyàn mọ́. Ohun tèmi tí wọ́n gbọ́ tí wọ́n fi wá yẹn, òun náà lẹ́lòmíì máa gbọ́. Wọ́n á ní à, alájà ni o, alájà tún ti dé o, ó tún ti dé bó ṣe máa ń gbèsè ẹ̀ dé o.
Ẹ má bínú, alájà.
Nonsense.
Alájà.
Ẹ̀ẹ́n jàre.
Mo notice pé àwọn Sanmi wọn ò wálé lẹ́nu ọjọ́ mẹ́ta sísìn.
Bóyá wọ́n travel.
Yeah, but wọn ò dágbére fún mi kí wọ́n tó lọ.
Kí n tiẹ̀ o? Ìwọ nìyá wọn náà fi máa dágbére fún ẹ àbí ìwọ ló fi ṣẹ́run wọn?
Ó dà pé ẹ understand nǹkan tí mò ń sọ.
Mi ò rò pé mo understand, bóyá kò expatiate, kò sọ kí n gbọ́ kó kúnná.
Okay, ẹ jọ̀ọ́ kí ẹ fún mi ní nọ́mbà Sanmi so that màá lè pè láti béèrè.
Sí. Ojú ò tiẹ̀. You see?
Ò ní nọ́mbà neighbor ẹ, aládùúgbò ẹ, ò ní nọ́mbà ẹ lọ́wọ́ ẹni tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de tó yẹ pé tó bá ń jáde lọ ó máa fún ní kọ́kọ́rọ́ yàrá ẹ̀ kó bẹ́ẹ̀ bójútó, ò ní nọ́mbà ẹ lọ́wọ́. Dúró ná, kí ló máa ń ṣẹ̀yìn ọmọ sẹ́yìn gan? Ńgbà tiwa tá a bá ń báyàn gbélé, tá a bá ti rí ní ìjọ méjì mẹ́ta sẹ́yìn tákèsí wa ti lọ bẹ̀, kí la máa ṣe? A máa ń béèrè ara wa. Ṣùgbọ́n èèyàn ọmọ sí ńgbà táwa wà lọ́dọ̀, a bá ti rí pé o ẹni tá ti rí tá a dẹ̀ rí fúnjọ́ méjì mẹ́ta, a dẹ̀ gbé fóònù, àmú nọ́mbà ẹ̀, á pè é, á wà láfíà ẹ̀.
Alájà, ìgbà tí ẹ̀yin wà ní kékeré, ẹ máa mú nọ́mbà lórí fóònù, ẹ máa pe ẹni yẹn láti béèrè.
Yes.
Bọ́ Alájà, nígbà yẹn kò tíì sí fóònù nígbà yẹn.
You see, nǹkan tí máa ń sọ ń pa ọ̀rọ̀ ẹ nìyẹn. Ṣé bó ti ṣe youth service? Ṣé ó yẹ kí n máa sọ fún ẹ pé wà intelligent ní ITK tàbí kó jẹ́ pé over sabi ló ń yọ ẹ́ lẹ́nu? Ṣé mi sọ fún ẹ pé mobile phone náà ló ń gbà yẹn ni? Àwa ọmọ tán bíire táwọn bàbá ti wá rí jàjẹ nígbà yẹn, land phone ni. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tí a miss yìí wọn ò rí ṣe tó wá nílé wọn, a gbé telegram. Ó mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀? O ò lè mọ̀. Telegram. Báwo ni òkújọ́ mẹ́ta ó ṣe díẹ̀ tí ń gbúrò ẹ̀, but kò ń ṣe tọ ọ̀rọ̀ ẹ̀yin ọmọ sí. Ó tún fẹ́ máa kọ́ mi. Anyway.
Ma, ẹ jọ̀ọ́ ṣé lè fún mi nọ́mbà Sanmi, so màá lè pè láti béèrè pé báwo ni o.
Ìyẹn ni wàá sọ, ìyẹn ni wàá kọjú sí. Wàá gba nọ́mbà tó wá gbà, ó ń bá mi sọ pé mo ń purọ́ nìyẹn lójú ẹ̀. Ṣé mo purọ́ lójú ẹ̀ rí ni?
Ara ẹ̀.
Mo fẹ́ máa proof fún mi pé kò sí mobile phone. Yọ, kò ń ṣe inú bí mo kọ nọ́mbà ẹ̀ sí, ó ti pẹ́ tó ti dé. Inú bíbá yìí ló máa jẹ́. Sanmi sure boy.
Zero.
Zero k.
Mo rẹ̀ tí ẹ ti rí nọ́mbà ni.
Ṣe fóònù tí mi tiẹ̀ tí dé contact list ló ń pe 080. Tójú bá ń kún ẹ bóyá kó wá lọ bí tó bá wà o.
Ẹ má bínú, mo rẹ̀ ti débẹ̀ ni.
Àbí kó lọ gbà á lọ́wọ́ Nitel. S S S S S olórí burúkú Ṣọlá Àjànàkú. Ilé iṣẹ́ dráìvà ló máa ń wá káàkiri. Bẹ́ẹ̀ bá gbà ń dráìvà ẹ lùgùdẹ. Ẹ lè ṣe ọmọ kó má lọ wolúwẹ̀ ẹ̀ pa. Ṣọlá Ọlá òṣèbí kan èèyàn yìí.
Alájà.
Honorable lele.
Alájà.
Ṣayọ̀ Richard.
Ẹ jọ̀ọ́ ṣé lè bá mi lọ sí Sanmi like SAN or sure boy mi mọ̀ nǹkan tẹ́ fi save ẹ̀ so that ó máa lè fast ju kí ẹ ṣe bẹ̀rẹ̀ láti.
Ó fẹ́ kọ́ mi bí n ṣe máa wo contact list fún ẹ.
No, mi kàn yín o.
Tí ó bá kí n ṣe pé inú tiẹ̀ bu òórùn sá, ńgbà tí mo scroll débi tí wà yẹn, Ṣọlá ẹsikọ́ ló bẹ̀rẹ̀, Ṣọlá Àjànàkú, Ṣọlá ẹsikọ́ nìyẹn.
SH.
Ìwọ ló bá mi save ẹ ló fi mọ̀ pé sh ni mo fi kọ́ Ṣọlá.
Ẹ má bínú.
Àwa ṣe modern Yorùbá orthography in school. Tó bá ròyìn pé torí pé mo ní ṣọ́ọ̀pù sáàrin ọjà wípé illiterate kan ló ń bá sọ̀rọ̀, mi ò kí ń ṣe illiterate. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bínú mọ́.
Tójú bá dẹ̀ ń kún ẹ, kó lọ wá nọ́mbà ń bò mí.
Ẹ má bínú mọ́.
Á sọ fún mi pé bákan mo ṣe save nọ́mbà sórí fóònù mi. A ṣáà máa wá ọ̀nà téèyàn á ṣáà fi sọ̀rọ̀ ṣáá tó fi máa múlùwẹ̀ léèyàn láabi. Ní ìjà rẹ̀. Ó yá. 0909.
090.
0909.
090.
0909.
Ni mo ti kọ 09.
090 ló kọ́ ọdẹ.
Alájà.
Nǹkan tí mo pè fún ẹ nìyẹn, 090909.
Òkòtó, òkòtó.
Ah, auntie, ẹ jọ̀ọ́ ẹ bá mi take picture aṣọ yìí. Looks so fabulous. Ah, no, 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 ẹ má slant ẹ. Ah, ẹ jẹ́ go straight. Mo fẹ́ kí aṣọ yẹn show dáadáa. The girl's got juice.
Ẹ ní sùúrù, ẹ̀yà díẹ̀ sí i, á jẹ́ kí n show gbogbo angle aṣọ yẹn náà. Ah. Right. Ó yẹ jẹ́ kí n rí bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé. Ah, àǹtí, báwo lẹ ṣe wá ya picture báyìí? Ẹ wo bí Kẹ́mi ṣe tóbi ń bẹ mí dẹ̀ put on weight now.
Bẹ́ẹ̀ ṣe rí náà ni mo ṣe yà á.
Mo ṣe rí báwo mi ṣe máa wá síbí by now. You should be able to give me angles that will be nice.
Mo ń ṣe photographer.
Okay, ẹ mọ̀ pé dúró, ẹ jẹ́ kí n yà yín so that máa fi hàn yín the right angles. Ẹ̀hẹ́n. Àti rẹ́rìn now.
Ojú mi ṣe rí nìyẹn.
Ojú yìí le o, ojú yìí fọ́ blọ́ọ̀kì ó kọ́ le o.
Ẹ wo ẹgbẹ́, kí ló dé gan? Ah, ẹ kàn wá, ẹ kàn pààrà aṣọ, ẹ pààrà aṣọ, ẹ pààrà aṣọ bí ọ̀gá. Kí ló dé? Gbogbo aṣọ lẹ kó síbi, èwo lẹ fẹ́ rà gan? Ah, ẹ̀wẹ̀ mi ò láì gbogbo ilé o.
Àǹtí, ẹ máa sọ pé ẹ mọ̀ mí nìyẹn.
Ẹ wo, mi ò mọ̀ yín.
Ẹ serious?
Mi ò mọ̀ yín.
Ẹ rí ojú yìí rí.
Mo ní mi ò mọ̀ yín, ṣẹ́yìn lẹ wà nù ₦50 ni.
How about this? ₦50 aṣá wà ń bí báyìí. Okay, since you don't know me, I'm going to do you an introduction of myself. My name is Essay of 360 Degrees with Essay. I'm a YouTuber. Ṣé máa wo YouTube?
Ẹ wo, kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn?
Mo ti wò náà pé lè wo YouTube láìláì. But regardless, I'm a social media influencer. Ṣé tí mo ṣe ń wá síbí báyìí tí mo wọ aṣọ yìí tí bá post ẹ̀ sí Instagram.
Ẹ wo, ẹ dákẹ́. Èwo
Àti náà mi ò ṣeré o. Ṣé tí wọ́n post aṣọ yìí?
Àní ẹ dákẹ́. Kí ni gbogbo story yìí?
Hey, sister, excuse me ma.
Èwo lẹ fẹ́ rà bẹ́ẹ̀?
Ṣé bí nǹkan tí mo ń ṣàlàyé fún yín ni pé tẹ bá ìyá tí bá like ẹ táwọn fans mi online, babe, if I post a video on YouTube, 500,000 views in one day o.
Ẹ wo. Ìyẹn ò kàn èmi, kí lẹ fẹ́ rà?
Ẹ mọ ọ̀sùn, ẹ wọ́n mọ ẹ máa ọ̀sùn. I'm telling you something.
Ẹ wo. Wọ́n ní mi ò tẹ́ ẹ wo.
Àwọn yẹn jẹ́ lọ bọ̀.
Kí ló dé gan?
Kí ló dé? Mo kàn ní kí n sọ pé ṣe rí tí bá wọ̀ tó bá rí sales ní máa Àǹtí, ẹ kan ra o, ẹ kan ra o.
Ẹ rí kọ̀ọ̀kan, ẹ kàn bẹ̀rẹ̀ sí í Tí bá kí ló dé gan? Mo ní ẹgbẹ́ ẹ máa lọ. Ẹ Rojọ́ òṣì, wọ́n kàn rojọ́ òṣì látàárọ̀ lórí kíni.
Òkòtó, òkòtó.
Ọ̀dẹ̀, I never die now. Why you dey look? Why you dey fear like that?
Guy, ẹ̀rù bà wá gan. Like, I've never been this scared. Oh, how are you? Báwo ló ṣe ń ṣe ẹ́?
I'm getting better. I'm getting better. I'm getting better.
Ah, that's good o. If they say you die, for weak me, because you're the only one I have.
Oh, don't worry. I be cat and get nine lives. I no fit die. No worry. Ọ̀dẹ̀, ṣé pé o like mi tẹ́lẹ̀ ni wàá máa form, wàá máa ṣe kíkọ́ tí ọkọ mú ₦1,000 wá.
Ah, on top sick bed, o tún bẹ̀rẹ̀ o tiẹ̀ lójú tí kankan báyìí. But anyway, thank God you are back. Guy, lady tó gbá yẹn, she hot die.
Are you serious?
She hot o.
Sọ mi, pẹ̀lú condition tá a wà yìí náà ló tún rí lady kan tó hot, ṣọ́n fi ṣe ẹ ni?
Àwa wo? Na only you dey on top sick bed na mi ara tèmi yá náà. Ha! Àwa wà lórí sick bed.
Oníranù ni ẹ.
Accepted, oníranù ni mí, I accept. But dàbí orí bèbè ló fi ń sọ̀rọ̀ báyìí. Ah, pẹ̀lẹ́ o.
Wá, kíní kọ́, Chim, ṣé kò wá mi wá ni?
Ah, ṣé tí ọmọ gidi lọmọ yẹn o. Ah, no, she try. Láti ìgbà tí incident yẹn ti ṣẹlẹ̀, àwọn méjì jọ ń dààmú tá à ń ṣe everything kiri. But that wọ́n pè láti school about a test or something, that's why she had to run.
Láti stress ara ẹ̀ gan.
Àti stress ara ẹ̀ gan, like she's really stressed, but.
Wọ́n dẹ̀ ti miss mi, èmi gan ti miss ẹ.
Mi CCP ni. Mr. Amadiora, báwo lọ̀nà ọ̀run ṣe rí?
Kí ló ń sọ?
Ah, adọ́run bọ̀ ní ẹ̀ náà, so how the road be? So narrow, àbò wide?
Ọ̀dẹ̀ ni ẹ, you are a big fool, you are a mumu man. Sọ pé tí irú kíní ìbá ṣẹlẹ̀ sí wọ, hellfire ni wọ́n lọ straight.
Irú òṣùwò ni hellfire òṣùwò?
Hellfire ló ń lọ pẹ̀lú owó òun rí girl kan tó.
No dey oh, no get sense.
I'm really sorry I missed the test, sir.
There's no need for you to be sorry. The test is just 40 marks. You still have 20 marks for the research and field work. And 40 for examination if you don't flunk that.
Oh, sir, please, I don't want to carry over this course.
You see, I don't know what you people always think. You think we lecturers derive a kind of pleasure in seeing your faces around doing the same course over and over again? I am sorry to disappoint you, miss. We have better things to do than seeing your faces around.
Sir, please. My father is going to kill me if I carry...
Come on, stop it, stop that lie. Nobody's going to kill you on this, okay?
What do you want me to do for you?
Yes, sir, please. I need a makeup test, sir. Please, sir.
Makeup test. Makeup test.
Yes, sir.
Makeup test is not a problem. It is not a problem at all.
Thank you, sir.
Ah, but you have to make it up to me too.
Aláǹtẹ̀rẹ̀ o.
Kòkòrò ìfẹ́ mi níbo ló wà o? Ara mi wà lọ́nà bọ̀ wálé. Oyíndàmọ́lá, ó ṣe wá dùn wò lọ́mọbìnrin báyìí. Arẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, aláwọ̀ dídán. Ìyìn ńlá ló máa jẹ́ fún mi tí mo bá lè jẹ́ awakọ̀ tó máa wà ẹ́ dé èbúté ògo.
Ó jẹ́ jẹ́wọ́, ṣé o ti pàdé èèyàn kankan? Ó jẹ́ jẹ́wọ́, kó má tiẹ̀ lọ jẹ́ ń táwa ń díjú sí nígboro. Ṣé pé ọwọ́ ẹ̀ lè di kó má wáyé wá rí mi?
Ibi tí ìṣòro ẹni bá wà, lẹ̀mí ẹni máa wà. Òun ló wá jẹ́ kí n rò ó pé tí oko ò bá jìnnà, ilá ò gbọdọ̀ kó.
Ìfẹ́ mi, ẹ̀mí mi, súnmọ́ mi.
Kí ló ń ṣe ẹ̀ ìfúta nífẹ̀ẹ́ ta lẹ̀mí ẹ̀?
Ah, kí ló dé? Ah, wọ́n má gbẹ̀sùn láyé o. Bí èṣù ṣe lágbára tó yẹ, bẹ́ẹ̀ ló ń ní nígbàlà.
Kí ló dé? Jẹ́rádé.
Ẹni bí ọkọ mi.
Àwa dàpọ̀ wá ẹni bí ọkọ ẹ̀ síwájú. Tó lórí tèmi lélẹ̀. Bọ́sà bọ́sà bọ́sà.
Mami, ẹ wò, mi fẹ́ kẹ́nikẹ́ni tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Ẹni tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa gé jẹ ni o.
Gbogbo ẹnu òṣì ẹ̀sán kò gbọ́rọ̀ rẹ̀ lórúkọ kan. Kó gbé sọ́ọ̀ dànù.
Ire mi dé, kọkùnrin tó àtọ̀rẹ̀, kóbìnrin tó àtọ̀rẹ̀, káwá wẹ tó máa lómi lẹ́yìn ẹ̀sìn.
Ọmọ Jẹ̀rádé, òun bá mi dùn nǹkan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ Ire mi dé, ire, ire mi dé.
Àbí mi ò sọ fún ẹ? Òní ló ráyè mọ́.
Irú ẹ̀bùn àbàdì wo wá leléyìí nítorí Ọlọ́run?
Ojú tó fi ń wò mí, ó mú fúnra dání.
Aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀, aláǹtẹ̀rẹ̀ o. Bàbá ní ilé mi lẹ́bọ̀rà, màmá ní rodò lọ́wẹ̀. Mo dọ́dọ̀ mo bólúwẹ̀rí, ọ̀kan di tí ọ̀kan yàrá, ọ̀kan tó kù ṣe ti gbọ̀n.